Àgbà níjorí àdán, ọmọdé níjorí ẹyẹkẹyẹ. Àgbà mi wà níyẹ̀wò, ó sàn ju aláìní rárá lọ. Àgbà àgbà.
Ẹ̀yin ẹrù jẹjẹ inú ilé mi o, agbógun lérí dé o, ajíròjọ́ fóògùn. Ẹ̀yin lẹ wí pé kò sí bàbá ẹni tó jẹ́ fẹ́ẹ́rù mọ́lẹ́. Ẹni kí n má sọ ní kùtùkùtù pé kò sí bàbá ẹni ó jẹ́ fi iyanrìn máa rò. Wọ́n pa gbogbo ẹ̀ pọ̀ ọdẹ bú. Eyín ọ̀ka ni wọ́n fẹ́ fi sígbẹ̀rẹ̀ rẹ̀. Èyí ti ṣe ìsìnkú mọ̀rí, kí ló dé?
Agbógunlérí, ìmùlẹ̀ awúgbèmí awo àtàtà. Lóòótọ́ tá a bá bá ẹja ní gbangba lókè ìpẹ́ ó ní bá, torí inú omi nílé ẹja, odò làjùlé àwọn kọ̀ǹkọ̀. Ó ti sún àtúntẹ́tẹ́rẹ́ lórí àdéhùn àti májẹ̀mú àwa méjèèjì. Ó sì dàbí ẹni wípé èkúrú ti fẹ́ máa tẹ̀yìn ní fàǹfà. Ó rí lórí àwọn ọmọ méjèèjì àti fẹ́ra wọn dọwọ́ rẹ o. Ó dọwọ́ ìwà Agbógunlérí, torí mo fẹ́ kó o rántí dáadáa ipe ègún ẹ̀jẹ́, ègún àdéhùn ó ń bẹ lórí ẹni tó ṣàdéhùn tí ò má déhùn ṣẹ o. Bẹ́ẹ̀ ni.
Awo.
Mo jẹ́ o.
Awo. Awo. Èmi agbógun lórí pàǹtẹ̀tẹ̀. Ní ìrúlà ọ̀rọ̀ fi sẹ́sẹ́ oróbojú èmi awo orómọdé láòjé kègbé fẹ̀yìn gbọ́fà omi inú ẹ̀ jó dànù. Èmi kì í sọ̀dàlẹ̀. Mo rántí ń tọ́ sọ. Mo rántí. Mo rántí. Mo rántí. Mo rántí. Ah.
Apẹ́ bí ewé àpẹ́, adá lẹ́wà bí osùn, ajímọ́kẹ́ ń gbomi bí ewé rinrin. Àbájọ tó ń sọ pé àgbà lẹ́tù, ọmọdé báyìí náà láwó. Àgbà mi wà níyẹ̀rù, ó sàn ju aláìní rárá lọ. Ẹ wo àgbà wo ni mò ń bá pàdé lẹ́nìí ní orí móhùnmáwòrán nígbà tí àṣà wa, èdè wa. Lawal Adésínà lórúkọ tèmi, olówó ọkọ̀ orí Àbíkẹ́. Ẹ wo lórí ètò fún tèmi, mo ní alárè ó jàgbá nǹkan wà tí wọ́n á gbé nǹkan hánu. Ta ni mo wá bá lálejò lẹ́nìí? Ta ni ẹni tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó ni? Kò dìgbà tá a bá tó ta bánà tàbí tá a bá tó gbé ọgọgọ pé ẹni tá a bẹ̀ ọ́ abálélẹ̀ ta ni náà tí gbogbo ayé mọ̀ sí Fatai Oòduà. Bàbá, ẹ jẹ́ ká yọ mọ̀ yín.
Ẹ ṣeun. Lálùdé náà lẹ̀ ń bá sọ̀rọ̀, àpèjẹ́ mi nu.
Bàbá, báwo lẹ ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé nǹkan bàbá?
Láti kékeré díẹ̀ ni ń rántí. Kéèyàn bá tí a bá bímọ tuntun gan kó tó rántí pé òun wà ní ayé, ọjọ́ orí rẹ̀ ó tóbi tó ti máa rántí débi tá ọjọ́ orí dé yìí. Ṣùgbọ́n àwọn tá a ṣe sẹ́yìn ńgbà tá a wà léwe, gbogbo ẹ̀kọ́ la rántí. Ṣùgbọ́n lọ́wọ́ ọjọ́ orí ibi tá a dé yìí, à rántí díẹ̀ ń bẹ. Kí ni tá a ṣe náà ju wípé n tá a rò kó ṣe é jẹun, tá a tẹra mọ́, tó sì di n tó ṣe é jẹun, tó ṣe é bọ́yàwó, tó ṣe é bọ́mọ, ìyẹn eré orí ìtàgé tá à ń ṣe.
Báwo gangan lẹ ṣe dé ìdí iṣẹ́ eré orí ìtàgé yìí? Bó lẹ ṣe débẹ̀ bàbá?
Ní dídé bẹ́ẹ̀ eré orí ìtàgé, àwòkọ́ṣe ló pọ̀, ṣùgbọ́n ẹni tó Olódùmarè dá pẹ̀lú ẹ̀ náà ó ní tiẹ̀ lórí. Bí èmi ṣe débẹ̀, ilé ìwé mo wà ńgbà náà ní primary, ṣùgbọ́n ń ṣe lẹ́ǹkùlé wa. Mo wá débẹ̀, mo lọ bá wọn lo aago kónkónkóló. Bá a ṣe láago yẹn tán tí wọ́n sì rí wípé ọwọ́ mi dùn fáago, bí mo ṣe bẹ̀rẹ̀ rìhásà pẹ̀lú wọn nìyẹn. So ojú ò mọ̀ kán mi látẹ̀kọ́ pé kí n bá rìhásà, ṣùgbọ́n kí ni mò ń lọ ṣe? Aago yẹn náà ni mo ní determination pé mò ń lọ lù. Àfìgbà tí wọ́n ní wá ṣeré ẹyọ kan tí wọ́n ń wò pé bóyá ṣé mo ti ṣe irú ẹ̀ rí ni. Mo ní mi ì ṣe rí, ibi náà mo ti ṣe. Ọdún kálukú wa ń yọ̀ mọ́ mi, ìyẹn akéré ń gbà yẹn.
Ọmọ ìlú bo gangan ni yín bàbá?
Èkó ni wọ́n bí mi sí, ṣùgbọ́n ọmọ Abẹ́òkúta ni mí.
Ọmọ Abẹ́òkúta, Olúmọ kò ní bàjẹ́ bàbá. Ẹ àwọn wo gan ni ẹ wo àwòkọ́ṣe rẹ̀ gẹ́gẹ́ bí pé ẹni tí mo fẹ́ wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rẹ̀ tí mo fi ń jẹ́ Lálùdé lè ní?
Nígbà tí n ó tẹ ara mi nínú lásìkò tá à ń ṣeré, ààrẹ nìkan kan dàbí alára wò ju wípé ntọ́lọ́hún fi sí wa ní làákàyè là ń tọpinpin ẹ̀. Tó gbogbo àwọn ọ̀gá kan tí mo tẹ̀lé lásìkò tá à ń ṣe, kò ń ṣe gbogbo wọn náà ń ṣerú nǹkan tí mò ń ṣe. Ṣùgbọ́n ńgbà tẹ́lẹ̀dá sọ wípé olúwa rẹ̀ ó jèrè ńbẹ̀ ní ló ṣe tọ́ka ọ̀nà tólúwa ẹ̀ ó fi jẹun síbẹ̀ fún un.
Bàbá, inú sinimá wo gangan ni wọ́n ti fún yín ní àlàjẹ́ tá à ń pè ní Lálùdé gan, bàbá?
Kò sẹ́ni tó sọ mí lórúkọ yẹn, fún ara mi ni mo sọra mi.
Fúnra ara yín? Ah, ilé ètò lágbára ẹ̀yà nàná rẹ̀ fún wa ká gbọ́.
Eré yìí náà là ń ṣe lọ́dún yẹn. That was 1989.
1989.
Òun là ń ṣe lọ́dún yẹn. Tàwa kò ń rí àṣà mi àti Yínká Quadri, àwa ń lọ lórí títì. Àwa béèrè pé mo ní mo lórúkọ méjì kan tí ń fẹ́ jẹun, ó ní kí n sọ. Mo ní Ọlá ò ní pẹ̀kun Lálùdé, ó ní kò sí tí ò dánú méjèèjì. Mo wá wò pé Lálùdé yẹn òun ni mo tẹra mọ́ láti jẹ́. So wọn sọ mí súnà àdáyé sọ fúnra mi ni èmi mo sọra mi lóko, Ọlọ́run sì fàṣẹ sí.
Àgbà níjorí àdán, ọmọdé níjorí ẹyẹkẹyẹ, àgbà mi wà níyẹ̀wù, ó sàn ju aláìní rárá lọ. Àgbà àgbà.
Bàbá, ṣe wá wò, tá a bá ní ká máa wò nínú eré orí ìtàgé tá à ń wò nísìnyí, bàbá, kò sí èèyàn tó lè ṣe bíi Lálùdé, ó kàn ń jọ àdàmọ̀dì ni. Bó o ní ẹ ṣe mọ̀ wípé nǹkan tẹ́ ẹ fẹ́ yàn láàyò, nítorí pé a máa ń rí àwọn èèyàn tó pé ẹlòmíì wà tó pé olówó ni máa ń ṣe nínú eré orí ìtàgé, ẹlòmíì wà tó pé oríṣiríṣi nǹkan ló máa ń ṣe bọ̀ lọ́dọ̀ títí a rí i pé ẹ̀yin iṣẹ́ pé jagunjagun ni o, ẹ̀yin òòṣà mi ti ń jẹ̀kọ ẹ̀yàn láàyò dáadáa. Bàbá, bò ló ṣe jẹ́?
Kò sẹ́ni tí ó lè ṣe bí ẹnìkan, bí Olódùmarè là lè ṣe bẹ́ẹ̀. Meanwhile, èèyàn tó bá lóun ó ṣe bí Lálùdé, ó ń gbìyànjú ara ẹ̀ náà ni. Ṣùgbọ́n tó bá dé ojú àmì àṣírí kan tó jẹ́ pé ibi tèmi ṣe rìhásà ara mi dé, lẹ́ni tó bá fẹ́ tẹnu bọbẹ̀, ibẹ̀ lóhùn ni ó ti mọ̀ pé òun fúnra ń fẹ́ ṣiṣẹ́ àṣelàágùn. Ẹnìkankan tí ò lè ṣe bí ẹnìkankan ò sí, bí Olódùmarè nìkan náà lè ṣe.
Bàbá, ó ti tó sinimá mélòó tẹ́ ẹ ti kópa nínú ẹ̀ báyìí tó jẹ́ pé bóyá yálà nínú ìtẹ́ pẹ̀yìn gangan lẹ ṣe jáde lórúkọ Fatai Oòduà Lálùdé ni, àbí ètò ẹ̀ báyọ̀ kópa ń bẹ̀, bàbá?
Mo lè sọ díẹ̀ nípa tèmi tí mo ṣe, ṣùgbọ́n nípa èyí tí mo bá wọn kópa ń bẹ̀, gbogbo ẹ̀ náà kọ́ ni mo fún ní rẹ́kọ̀dù. Ṣùgbọ́n nípa tèmi fún ara mi tí mo ṣe, mo ti ṣe sinimá ó tó 6.
Ó tó sinimá 6. Ẹ bàbá, àwọn ogan lẹ́jọ́ jẹ́ sàwáwù nídìí iṣẹ́ eré orí ìtàgé yìí, bàbá?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jọ lajú sí díẹ̀ ńgbà tá a wọnú ẹ̀ gangan wọn ò ṣe mọ́. Àwọn tá a rìnnà kò lọ́nà ńgbà tá a jọ ń ṣe bọ̀, tá a jọ jọ́rẹ̀ẹ́ ara wa la pọ̀ jù.
Àgbà níjorí àdán, ọmọdé níjorí ẹyẹkẹyẹ, àgbà mi wà níyẹ̀wù, ó sàn ju aláìní rárá lọ. Àgbà àgbà.
Nínú ìtàn kan tá a gbọ́ nípa sinimá kan tó ń pè ní Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ tí bàbá wa alàgbà bàbá Lérè Pàímọ́ nígbà náà, sinimá yìí a rí i pé ẹni tó ṣe Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ń bẹ̀, bàbá yìí ó dàbí bàbá ti dàgbà ńgbà náà kí wọ́n tó wá pè yín. Bó ni wọ́n ṣe rí ẹ̀yin, bó ni bàbá ṣe ṣàwárí yín pé ẹ̀ń tó yẹ kó tún wá play role yìí lélẹ̀ yàtọ̀ sí ẹni tó ti wà yìí tó yẹ pé ó lè ṣe ju ẹni tí a tún rò pé ó tún máa ṣe lọ?
Eré Ogun Awóyaya là ń ṣe lọ́dún yẹn náà. Táwọn àwòrò ṣàṣà tí wọ́n wà ń díẹ̀, tí wọ́n wà níbi tí wọ́n ti fẹ́ ṣògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ti ránṣẹ́ sí mi pé kí n máa bọ̀, pé kí n wá ṣe Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Ogun Awóyaya tá à ń ṣe lọ́wọ́ ìgangan là ń ṣe lọ́dún náà. Ìyẹn 1989 là ṣe yẹn. Nígbà tá a máa ṣe ti 1990/91, òun ni wọ́n dictate mi tí mo fi ṣògbórí Ẹlẹ́mọ̀ṣọ́.
Tẹ́ fi ṣe Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Kí ni ìyàtọ̀ tó wà láàárín sinimá aré orí ìtàgé tàbí sinimá àgbéléwò tí wọ́n ń ṣe nísìnyí, bàbá?
Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ò tayọ wípé visual ni sinimá, practical ni stage, eré orí ìtàgé gangan. So sinimá ò lè bá eré orí ìtàgé nítorí kò sí àtúnṣe eré orí ìtàgé, àtúnṣe yóò wà nù sinimá.
A rí i pé
Àgbà níjorí àdán, ọmọdé níjorí ẹyẹkẹyẹ, àgbà mi wà níyẹ̀wù, ó sàn ju aláìní rárá lọ. Àgbà àgbà.
Tí ẹ bá wà ní tẹ bá ti fẹ́ wọ inú ìgbàlẹ̀ láti fẹ́ lẹ ṣe sinimá bàbá ẹ aláwo yìí, a máa ń rí àwọn costume, àwọn aṣọ kan tẹ́ ẹ máa ń wọ̀. Ṣé aṣọ yìí, ṣé ẹ̀yin lẹ ní ni àbí àwọn tí wọ́n máa ń afúnni láṣọ ló máa ń fún yín láṣọ yìí ni, àbí ẹ̀yin lẹ máa ń kó wá? Nítorí pé gbogbo àwọn bẹ́ẹ̀ ṣe máa ń tún ara ṣe fúnra yín lẹ máa ń bá a ṣe mọ̀, ẹ má jẹ́ ń pẹ́lẹ́ ẹ̀ẹ́dẹ́pẹ̀ẹ́dẹ́, ẹ máa ń tún fúnra yín tọ́tìró báyìí ni. Ṣé aṣọ iṣẹ́ máa ń kó wá ni àbí wọ́n máa ń kó fún yín?
Mo ní tí mò ń kó wá fúnra mi ń bẹ̀, ṣùgbọ́n àwọn tó léré lọ́mọ tó béèrè wọn dọ́gba. Sọ aṣọ tí wọ́n bá ti kó wá fẹ́rẹ́, òun náà là ń lò.
Bàbá, kí lẹ tún mọ̀ ọ́n ṣe yàtọ̀ sí eré orí ìtàgé?
Kò sí ní tó ń bẹ nínú ìtàgé tí mi ò mọ̀. Mò ń kọrin, mò ń jó.
Ẹ̀ ń jó. Bàbá, láàrin ìṣẹ́jú kan, mo fẹ́ kí wọ́n mọ̀ yìí pé Lálùdé mo jókòó tì. Bàbá, ẹ wo ṣe mọ̀ pé ní nǹkan kan bàbá, àwọn kinní yẹn, gbogbo nǹkan tẹ máa ń kó jọ tó máa ń fi ń di ohun tó máa ń fi ń ní ìtumọ̀ létí àwọn tí ń wò wá nílé.
Ṣé ẹlẹ́bùn fún yẹn lọ́tọ̀ ni? Torí bí mi ò bá tí ì wọṣọ eré, eré ò yá mi lára ṣe.
Ẹ mú ẹ bàbá, ẹ ọmọ yín náà lójókòó bàbá, tó bẹ̀ láti bọ̀ akọ̀wé pé káwọn èèyàn mọ̀, nítorí pé wọ́n mọ̀ pé gbogbo ẹ̀ náà wà lára náà ni bàbá.
Láì torí gbígbó kápájá, ẹnìkan ò torí kíkàn kó gbàgbó, ẹnìkan ò torí wérewère bòrúkọ. Wọn ò ní pa mí nítorí eré, torí àjẹmọ́nú mi ni. Ó dijọ́ kábàkú kóró rẹ̀ ó tó kú. Ọlálékè ló kọ gbó, aládé àjàkùmọ̀ ló kọ adágún omi, àjáforí pitú ọ̀dẹ̀dẹ̀ àfàyàfà ìpẹ́pẹ́ ìrúmọ̀ fẹnusọgi ló kọ tá a pa àwọn awin. Wọ́n dòyè kápá apá ò kápá, wọ́n dòyè kó sí apá ò kó sí, wọ́n dòyè ká kànga kò sí kó sí. Ẹ má jẹ́ àpèjú bẹ́ẹ̀ lọ kó tó wọra jù.
Bàbá o.
Àgbà níjorí àdán, ọmọdé níjorí ẹyẹkẹyẹ, àgbà mi wà níyẹ̀wù, ó sàn ju aláìní rárá lọ. Àgbà àgbà.
Ṣé pé Awótókè ò kú?
Mi lè kú torí kì í ṣàdéhùn èmi àtẹlẹ́dàá nìyẹn, kò sí kúkú kankan lójú mi.
Kò gbọ́dọ̀ kú, Awótókẹ́ ò gbọ́dọ̀ kú. Báwótókẹ́ bá kú, ẹ̀mí tí ó rùn pẹ̀lú rẹ̀ kò ló ń kà. Torí àdéhùn ńlá ń bẹ́ńdì rẹ̀. Nítorí ìtàkùn tó so gbá ńlọ ṣàgbè náà ló ṣe légédé. Ojú rí tó, nítorí ọ̀rọ̀ ṣẹlẹ̀ lóòkùn nígbà alẹ́ mọ́ òkodoro rẹ̀ rèé. Àwọn gbèmí yẹn ti ṣe ká tó kú òlójútó. Ó sọ fún mi pé àṣẹ ayé ní gbé. Ìwọ ló ní kí wọ́n á dúró dè ọ́ láàrin yìí. Èsè tó wá gbé sójú ẹkùn tó farapamọ́.
Ọlọ́yin gbirigbiri, ọlọ́yin lọ, ọlọ́ òdédé yìí, àwọn àgbà ìmùlẹ̀ ni wọ́n ń bẹ lábẹ́ ilẹ̀ tí wọ́n ń forí du ọlọ́ sókè. Mo ti dé o. Àjọ tó, àjọ tọ́, àjọ kàálé ní méjì mẹ́ta ni tó fi dé pele méje. Àwọn àgbààgbà 16 wọ́n tẹ̀lé wa débẹ̀, àjọ débi ni o.
Káàbọ̀ àwo, wọn ló ní kí n wá, n ò mọ́rú ọṣẹ tó fẹ́ fi mí gún.
Ìlérí àti àdéhùn mi ni mo fẹ́ kó yẹ lórí ogun tó ń lọ. Agbára tí mo ní n ó gbé fún ọ, òun náà ni mo ṣetán láti gbé fún ọ, kó o lè bá àjàjà yìí, kó o lè bá àjà àjàṣẹ́tẹ̀. Òun la ṣe wà níbí o.
Ṣé o ti ṣe tán?
Ó ti yá.
Sáwò.
Ẹ ń ó jẹ́ kó wò ó. Ó dolúmọ̀ pé, ó dolúmọ̀ pé, igun jabajabọ, ilé ayé ni gún gbó sí, èṣù ṣèkàṣèkà, ilé ayé lè ṣù gbó sí. Ìgbà ewé mo pè, ìgbà ìgbè mo pè, gbogbo ẹ̀yin àlùjọ̀nú ilẹ̀ ìdá, gbogbo ẹ̀yin tí ń bẹ lójúbọ̀ yìí pátápátá, gbogbo ẹ̀yin gba irun mọ̀lẹ̀, èsì dálẹ̀ ilẹ̀ yìí tí mo fi ń ṣagbára, mo pè yín ẹ́ dìde, ó yẹ kó yá, ẹ wọ́n náà. Ó yá, ó yá, ó ti jẹ́ bọ́ ìgbà. Kókó ẹ dìde, èrùwà dìde, òrógógó lágbóṣù àwo gbógun lérí ọkùnrin mẹ́ta. Ọ̀yà máa bọ̀ padà sáyé. Ó dọkùnrin.
Ohun tí mo rí n ò rírú ẹ̀ rí látijọ́ mo ti délé ayé. Mo rérò ọ̀run mo tún bọ̀.
O ti rí kú, o ti rí yè, o ti jagun òkùnkùn bírímù bírímù, o sì jagun ilẹ̀lẹ̀. Àwọn òkú ní jagun òkùnkùn bírímù, àwọn ẹ̀dá alààyè ní jagun ilẹ̀lẹ̀. O ti rí méjèèjì, o ti yè, o ti já àjàṣẹ́gun, o ti já àjàṣẹ́tẹ̀nu.
Kì í ṣe kí ló wá mú mi ṣe láàrin yìí?
Ní sùúrù fún mi, mò ń bọ̀, n ó jẹ́ kó wò ó.
Torí wówówó tí wọ́n ń kó wá wò àtàwọn àgbà Ìwòrì, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ń bẹ lálẹ́ Ifẹ̀. Wọ́n mú Olúgbọ́n wò, wọ́n mú Àrẹ̀sà wò, wọ́n mú Ọbalúwọ̀n ọ̀gá wò, gbogbo ni wọ́n wò tó fín. Òpin agbára òun rè. Ẹyọ kan ló ṣe fún mi o pẹ̀lú ohun tí mo gbé fún ọ yìí. Má gbàgbé àdéhùn, rántí ètùtù tí mo sọ fún ọ pé kò ṣe. Ṣe ètùtù yìí o kó o tó lọ sójú ogun. Tó o bá gbàgbé tàbí tó o kọ̀ láti ṣe ètùtù, ó léwu níran mi, ó léwu púpọ̀.
Awo ọ̀rẹ́ mi, èyí gbọ́jọ́ lágbẹ̀dẹ arọnitúnirọ àgbẹ̀dẹ ṣùṣù tí bẹ lọ́nà tìrẹ. Kí ni tó ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé gan? Bí mo ṣe báyìí kò tẹ́ ń lọ́rùn.
Agbógun lérè.
O.
Òjòjò ń ṣògùn awo, ara wo lé koko.
Èyí ti ṣe obìnrin mi ń kọ́.
Ìyẹ̀fun ti ṣègbé lójú atẹ́gùn o, odò ayé ti gbé ìyàwó tó kẹ́ lọ.
Ìyá Tókẹ́, irú ìrìn wo lẹ wá ń rìn yìí? Ẹ ẹ̀ wérí, ẹ mọ̀ tún wọ bàtà láti yàn níyàn àbà. Síbẹ̀ bá ti ẹ̀rọ gbogbo nǹkan ẹ̀rẹ̀ rògbò tọkọ yín wà láàrin ìlú. Ìyá Tókẹ́. Ìyá Tókẹ́. Ìrìn tọmọbìnrin rìn ó dá mi lójú pé kì í sojú lásán, wọ́n sì tẹ̀lé. Ìyá Tókẹ́, ẹ gbà mí o.
Yé aya mi rẹ ẹ ti ṣe.
Agbógun lérí o. Ìjàmbá dojú ọ̀nà kò sọ fún onílé tó wọlé, ìṣìṣẹ́ ọ̀nà sọfẹ́lẹ́sẹ̀ kò tó jó wáíwáí. Ṣé bí ètùtù tí mo ní kó ṣe lọ́jọ́ kìíní nígbà tí mo gbé agbára fún ọkọ̀ tó rojú ogun tó kọ̀ tó ṣe tó gbàgbé, àpẹ̀yìndà rẹ̀ rèé o, òun ló ń jà lẹ́rìn ìrìn yìí.
Awo, dájúdájú ikú tó pobìnrin rẹ ó ní ọwọ́ ẹ̀mí mi nú. Awo, awo, ṣe pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́. Nígbà ọ̀rọ̀ wá débi ọ̀rọ̀ dé yìí, kí láti ṣe?
Kò sọ́nà àbáyọ, kò sí nǹkan kan mí mọ́. Tọlọ́jọ́ ló mú lọ́wọ́ o. Tàìsàn kọ́, tó bá ṣe pé tàìsàn ni, àbátalé tọ̀nà jọ, àbá wá àwọn ìsìlẹ̀ ń ta bá lò tá a bá fi dẹ́rọ̀ nǹkan àìsàn yìí, ṣùgbọ́n tọlọ́jọ́ ni. Wò mí, agbógun lérí, ẹyọ nǹkan kan ṣo ló ṣe fún mi o.
Sáwò.
Awo tó kẹ́ ni kó bá ń tọ́jú. Awo tó kẹ́ ọmọbìnrin mi ni kó gbìyànjú kó dúró lé lórí. Bí ní ṣe konú, bẹ́ẹ̀ yà wá méjèèjì ṣe kú ẹ̀yìn tí gbogbo ìlú ò ráàrin wa. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kó tọ́jú awo tó kẹ́ fún mi. Má jẹ́ kí ìyà ó jẹ awo tó kẹ́, má jẹ́ kí ìdààmú ó bá awo tó kẹ́. Dákun.
Awo gbè mí, awo gbè mí. Wo bí awore ni ọ́ o, mo sì mọ̀ ọ́ láwore. Ìpadàbọ̀ àṣírí agbára tó gbé fún mi ni mo ní kí n wá jẹ́ fún ọ. Ìbá tí mo bá ọ yìí kò tẹ́ ń lọ́rùn. Gẹ́gẹ́ bí n tó tẹnu rẹ jáde ní wákàtí ọ̀wọ̀ yìí, mo ṣèlérí, mo ṣèlérí nítorí wípé àṣírí tó ṣẹlẹ̀ níran rẹ, okùn ẹ̀mí mi lẹ̀ fi dì mú. Mo ṣèlérí fún ọ pé ọmọ mi tí mo bí òun tó bá tóbìnrin fẹ́, ọmọ rẹ ni wọ́n fi fún.
Agbógun lérí, ìlérí ló máa ṣe fún mi yìí.
Bẹ́ẹ̀ ni.
Ìta ń pè ní àdéhùn, Àdéhùn ni.
Ègún àdéhùn
A nífẹ̀ẹ́ ara wa o.
Agbára ń bẹ nínú àdéhùn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ṣàdéhùn ká máa yẹ ká máa dalẹ̀.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ o nífẹ̀ẹ́ mi.
Mo nífẹ̀ẹ́ rẹ̀.
Èmi náà sì nífẹ̀ẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ pé bó ti wà ní àkọsílẹ̀ ìṣàgbà gbogbo àwa méjèèjì.
Ègún àdéhùn
Ibi tí èmi lè mi ò gbà lórí. Ṣùgbọ́n rántí àdéhùn ló ṣe lónìí.
Agbára ń bẹ
Ègún àdéhùn àti
Bàbá ṣàdéhùn
tó bá wà mú ìlérí iṣẹ́ tínú mi dùn táyọ̀ mi kún. Ayé mi kò jẹ́ fún mi.
Ìmùlẹ̀ tó dá ìmùlẹ̀ òró, ó ṣe ìkà, ó ṣe ibi ni. Mọ̀láwo tó dá
Yé! Wọ́n bá jápọ̀ bí ọmọ rẹ ló dúró tì ọ́ lónìí, tẹ́mi rẹ fẹ́ bọ́ tó o bá fẹ́ sọ̀rọ̀ àṣírí òun gbọ́.
Ó ṣe ìkà, Ó ṣe
Mo dúpẹ́ wípé èmi ni mo gbọ́rọ̀
Mọ̀láwo tó dá
gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àtàṣírí tí ń bẹ láàrin ọ̀rẹ́.
Ó ṣe ibi ni.
Mo fi dókù rẹ lójú níbi tó fi hàn nílẹ̀ yìí wípé gbogbo ń tá a jọ sọ kó tó kú ló mú sọ̀rí ààyè. Ṣé ẹ rí wípé bálágbádá ńlá bá wọ pápá aná yóò dẹran náà? Ẹni tí ò mà sí rí ibi tó kùn ti bẹ̀rẹ̀ tó bá sọra rẹ̀ sí kànga kò ní bomi bọ̀.
Àgbà níjorí àdán, ọmọdé níjorí ẹyẹkẹyẹ. Àgbà níwà níyẹ̀wò, ó sàn ju aláìní rárá lọ. Àgbà àgbà.
Bàbá, kí ni àwọn ìdojúkọ tí ẹ rí nídìí iṣẹ́ eré orí ìtàgé, bàbá? Nítorí pé kò sẹ́ni tó wáyé láyè tó ẹ pé òun gbọ́n tán tó dẹ̀ mọ̀ tán lẹ́yìn Ọlọ́run Ọba.
Àwọn ìdojúkọ yẹn ò ṣeé sọ mọ́ ńgbà tá a ti survive ẹ̀. Ntọ́lọ́run bá ti ṣẹ́gun ẹ̀ fún yàn, ẹ má padà sẹ́yìn lórí ẹ̀ mọ́.
Bàbá, wọ́n ní àwọn tí wọ́n máa ń ṣe eré orí ìtàgé, àwọn onísinimá tó jẹ́ ọkùnrin báyìí, pé wọ́n máa ń ní ìyàwó káàkiri ni. Bàbá, ó tó bí òpékè mélòó tí bàbá ní, bàbá?
Ìyàwó káàkiri kọ́ ni wọn ò bá sọ, ọ̀rẹ́ káàkiri ni wọn ò bá wí. Nítorí bá a bá ní bọ̀ fún ṣe jìn tó láṣẹ mìkèlè òǹgẹ̀gẹ̀ omi yẹn tàwòtàwò. Ọ̀rẹ́ káàkiri ni. Bá a bá ṣe bí wọ́n ṣe fẹ́ràn wa tó ká ṣe bẹ́ẹ̀ mọ́ fẹ́bìnrin, ẹ̀mí ò lè gùn tó bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ọ̀rẹ́ la ní.
Ẹ ṣé bàbá. Ó ti tó àwọn ìlú wo tí ẹ ti lọ tó yẹ pé iṣẹ́ eré náà ló gbé yín débẹ̀, bàbá?
Ah, ó ṣe díẹ̀ o.
Ẹ jẹ́ ká gbọ́.
Bá a ṣe ń ṣe káàkiri gbogbo Nàìjíríà la ṣe dáàkiri díẹ̀ náà ní African country.
Bàbá, ẹ ṣé. Ẹ ní ìdí iṣẹ́ eré orí ìtàgé yìí, kí ni àwọn wo gangan lẹ́rọ sinimá wo gangan lẹ ṣe tó yẹ pé sinimá yìí ohun gangan ni mo mọ̀ pé mo yàn láàyò, tó yẹ pé kò síbi tí wọn ò ti mọ sinimá yìí káàkiri àgbáńlá yìí?
Ah, mi ò ní kan so tí mo yàn láàyò, torí gbogbo èyí tí n bá ń ṣe ni mò ń tẹ apá mi mọ́ gẹ́gẹ́ bí n tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. So n ò yàn kankan láàyò, gbogbo ẹ̀ náà ni mo gbàgbọ́ pé àwọn tó nífẹ̀ẹ́ mi fẹ́ràn.
Ṣẹ́rí, tá a bá wò ó nísìnyí, tẹ́ bá rí i pé bàbá wa Yínká ọmọ Quadri, bàbá wọn máa ń ṣe babaláwo, wọ́n tún ṣe olóògùn díẹ̀, wọ́n á tún ṣe olówó díẹ̀. Èmi nínú àwọn sinimá tèmi máa ń wò, èmi ò ń rí lálùdé púpọ̀ nínú ẹ̀ tí mo máa ń rí lálùdé jù ipe kan sọ pé wọ́n fẹ́ akọni kan ń bẹ nílùú kan, wọ́n fẹ́ wá, àbí akọni kan ń bẹ nílùú kan, wọ́n fẹ́ wá. Kí ló fà á, bàbá? Ṣé nǹkan ẹ mọ̀ọ́mọ̀ lọ sí ọ̀nà bẹ̀yẹn ní tẹ́ yàn yẹn láàyò?
Kì í ṣe kò sí role tí mi ò tí ì play rí o. Gbogbo role tí wọ́n ń ṣe nínú tíátà, èyí tí n bá tí ì play rí, wọn ò tí ì ṣe ni. Torí mi ṣe babaláwo nìkan, eré modern bá dé náà, tó bá rí pé ibi tó kàn mí, mò ń ṣe. So mo ti ṣe ọlọ́pàá, ṣe sójà, ṣe àwọn nǹkan míì tó pọ̀ lẹ́nu ẹ̀. So actor kì í ṣe role kan.
Kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ gba àwọn tó jẹ́ pé àwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọ ìdí eré sinimá àgbéléwò ń sìn? Kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ gbà wọ́n, bàbá?
Ìmọ̀ràn mi fún wọn ni wípé kí wọ́n rọra sáré, kí wọ́n má bàa kókú, kí wọ́n rìnrìn gbẹ̀rẹ̀ díẹ̀, kí wọ́n má bàa dẹni ẹ̀yìn, kí wọ́n ṣọ́ra àbí kan, kí wọ́n má bàa ṣìwàwù, torí ẹni ọba ṣayé jẹ ló ṣìwàwù. Kí wọ́n ṣọ́ra, kí wọ́n má ṣìwàwù.
Àgbà níjorí àdán, ọmọdé níjorí ẹyẹkẹyẹ. Àgbà níwà níyẹ̀wò, ó sàn ju aláìní rárá lọ. Àgbà àgbà.
Àtìgbà tẹ́ ẹ ti ń fàwọn èèbó jẹun, kò fọmọ yín lọ́wọ́ rí o. Ifá ò sì ní jó fọmọ yín lọ́wọ́. Ṣé wá rí nǹkan tẹ́ fún mi tẹ́ ẹ ní ìlò fòlú ń relé?
Kò wá ṣiṣẹ́.
Ah!
Bàbá, kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́.
Wọ́n jẹ́ pé òun jẹ́ èèwọ̀ rẹ̀ nù.
Èèwọ̀? Èmi ò jẹ́ èèwọ̀.
Wọ́n fọ̀rọ̀ gùn, kí ló wá fẹ́ ká ṣe fún báyìí?
Bàbá, mi ò fẹ́ kó kú, mi ò fẹ́ kó rùn. Ẹ bá mi sọ di tá ń wọlé.
O fẹ́ kó máa rí kùrukùru ọ̀run fún un kó di dúdú lójú ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kó máa rẹ́rìn-ín àtàsàmọ̀sí lójoojúmọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Yóò bọ́ sókùnkùn.
Àṣẹ.
Ọwọ́ làṣírí tí wọ́n wà fẹ́mi. N ó dá lágara. Kí ló kọ ẹ̀?
Olúrelé.
Olúrelé o, Olúrelé, ibikíbi tó o bá wà ìjọ abájá tani tani lẹ́nu ògiri wọn kì í jíṣẹ́ lẹ́tì. Ibikíbi tó o bá wà kó o bọ́ sókun, bó bá ríran látàárọ̀, bó bá ti lé wákàtí ọ̀wọ̀ yìí, bó bá ríran látàárọ̀ tó di wákàtí ọ̀wọ̀ tí mo ń bá ọ sọ̀rọ̀ yìí, kó o bọ́ sínú òkùnkùn.
Àṣẹ.
Ojú rẹ kó máa lọ síbi táwọn afọ́jú ń gbé.
Àṣẹ.
Obìnrin, jókòó dáadáa, jókòó dáadáa, àlejò ń bọ̀. Jókòó dáadáa. Ó ti ṣe kí ló dé? Òkú ni ẹni àbáláyé ìsìnkú ọ̀run òkú rè é. À á padà síbi tó ti wá ni. Agbọ́lọ́gun jọ́lú ní àwọn oníkòyí ọ̀run ọlọ́gbọ́n jẹjẹ sọ́jọ́ ní àwọn ẹ̀rẹ̀ sálẹ̀ ògbóró gbèsè odò tejòtejò ní àwọn olúgbọ́njọ́ ọ̀hún àná. Ó gbé ọ̀nùdùn mi, ó gbé njó lórí ní àwọn alárẹ̀ ìjọ̀jẹ́ tó fi ilẹ̀ bóra bí aṣọ àkékèrè ní gàlagàlà fẹ́nu ìjà sọ́lẹ̀ ní ẹwọ́ ajérò ọ̀run. Àwọn márààrún ni ẹ pa mọ̀ pọ̀, wọ́n dadé mẹ́rù, wọ́n diyùn mẹ́rù, wọ́n jẹ́ tàrí ọlọ́run rẹ̀ gbẹgbẹ́ lọ́wọ́ ẹni kú ń bá ṣe kí lọ bá wá.
Ìwọ kà ìjàgbá ìjàgbá rere ò bá ayé jẹ́ kọ́kùn ọ̀run papọ̀ mọ́ ilé ayé. Babaláwo kàmọ́ ní ọ wá wọlé kò wò lónìí, ìṣe rẹ̀ tán ní ayé.
Èmi ikú ọ̀gbọ̀dọ̀ balẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀ ògbólógbò ẹ̀jẹ̀ ọ̀gbọ̀dọ̀ mú mi ọ̀rọ̀ bíjì bá jà ṣe ní ìdọ́yà ayọ̀ àtọ̀lẹ̀ dọ́lẹ̀ ntàdán. Ó yẹ kọjá wá lọ.
Wọ́n ti gbé mi rẹ̀ kalẹ̀, àjọ lè jẹ́ ládìí ọ̀run ni.
Ẹ̀mí rẹ kọ́, èmi rẹ kọ́, wọ́n ti jẹ́ ọ̀ká bá kú kọ́rọ̀ rẹ̀ ó tó kú. Ọláyékè ló kọ bú aládé àjàkúbọ̀ ló kọ adágún omi àjáborí pitú ọ̀dẹ̀dẹ̀ àfàyàfà ìpẹ́pẹ́ ìrúmọ̀ fẹnu sọ́gi ló kọ́ tá a pa wọn win. Padà bí ó ti bọ̀. Bàbá kún mi kún kú ẹ̀, èmi láwọn máa wá fẹsẹ̀ halẹ̀ mọ́nú ilé mi, òkú tí a jẹ́. Òkú ọ̀run àgbọ̀dọ̀ bára yé wíjọ́ rí. Obìnrin wọ́n máa lọ. Wọ́n máa lọ.
Ẹni wà máa lọ.
Wọ́n máa lọ. Kó o tó délé ìwúrè sí tó bá wà. Máa wá lọ. Máa lọ.
Ẹ ṣé bàbá, ẹ ṣé.
Ọ̀rọ̀ wa débi ìfura wa yìí. Tó dé bá gẹ̀gùn tí ò bá wọlé sọ, àmọ́ ọ̀pọ̀ ẹnu páńpẹ́.
Àgbà nítorí àdán, ọmọdé nítorí ẹyẹkẹyẹ, àgbà mi wà níyẹ̀wò ó sàn ju aláìní rárá lọ. Àgbà àgbà.
Bàbá, kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ gba àwọn ọ̀dọ́?
Mo ti gbà wọ́n mọ́.
No, àwọn ọ̀dọ́ káàkiri, kì í ṣe àwọn ọ̀dà inú sinimá nìkan, àwọn ọ̀dọ́ tó jẹ́ pé àwọn náà fẹ́ kọ́ àwòkọ́ṣe gẹ́gẹ́ bíi Lálùdé.
Tó kàn dọ́nú fíìmù ló kan gbogbo ọ̀dọ́ káàkiri gbogbo ayé, wọn ni mo ti fún wọn kí wọ́n rọra sáré kí wọ́n má bàa kókú.
Kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ gba àwọn ìjọba wa lórí èrò pé àwọn ajínasẹ̀ tí wọ́n ń jẹun ajígbọ́n ni bàbá?
Ah, níjọ́ tójú wọn bá là wípé iṣẹ́ tá à ń ṣe kékeré kọ́, ìjọ́ náà ni wọ́n bẹ̀rẹ̀ ìrànlọ́wọ́ lórí ra. Wọn ò tí ì jókòó kí wọ́n ronú sí ní tá à ń ṣe ni. Tí wọ́n bá ronú sí, tí wọ́n ráṣìírí ẹ̀, wọ́n mọ̀ pé ẹni tó yẹ kí wọ́n tọ́jú ni wá. Àwọn bàbá Tinubu, aṣíwájú, àwọn ń gbìyànjú lórí eléré, ṣùgbọ́n Olódùmarè, Olódùmarè jẹ́ kán ṣìwé káwa náà kí wọ́n lè rántí ipa wà pẹ̀lú àwọn.
Bàbá, àwọn nínú olórin adúláwọ̀ tó jẹ́ olórin wo lẹ fẹ́ràn jù bàbá?
Kò sí, gbogbo olórin ni mo fẹ́ràn, torí kò sí ìtò ń ṣiṣẹ́ ọpọlọ kékeré nu gbogbo wọn. Mi ìyẹn nìkan sọ́tọ̀ nínú olórin.
Ẹ fún àwọn èèyàn tó ń wò wá ní àdúrà àgbà bàbá.
Ẹ̀yin tẹ́ ń wò wá, inú yín ó dùn o.
Ẹ ní sánkú o, ikú gbọ̀ngbọ̀n kì í pagbá, ẹ ní sánkú, òfò kì í somi ògì, ẹ ní ṣòfò, àwòrò dáadáa lẹ̀ ńláwó ìrìnmí ọ̀run, ebi ò ní pọmọ ní oyún kó jẹ́ ìdọ̀yẹ́ ẹ̀, ẹ ní rí láburú o. Ẹ̀yin là á máa bá, àwa là á máa wá. Ẹ ṣeun.
Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo ní alárè ó jàgbá nǹkan ó gbé nǹkan ẹ rí bí ó ṣe fọ̀rọ̀ jómi tó rọ̀ pẹ̀lú bàbá wa Fatai Oòduà tí gbogbo ayé mọ̀ sí Lálùdé, asọ̀rọ̀ gbogbo pẹ̀lú nǹkan tó ní ìtumọ̀ ni. Tó wọ́n ní pé kárí aláyọ̀ ká pàdé ń re, wọ́n ní àní dolódì lẹ́yìn ara wa ní títí ọjọ́ mi tá tún máa pàdé lórí ètò àgbààgbà ní ìkànnì móhùnmáwòrán nígbà tí àṣà wa, èdè wa tá a ti ń gbé lárugẹ. Làwa Adésínà lórúkọ ti tèmi tí gbáyé mọ̀ sí olówó Korea Àbíkẹ́. Títí ọjọ́ mi tá a tún máa pàdé, bàbá, ẹ jẹ́ káwọn èèyàn gba nọ́mbà yín tuntun wọ́n tún fẹ́ pè yín, wọ́n tún wá ń wò pé àwọn tí ẹ fẹ́ bá Lálùdé sọ̀rọ̀ gan. Ẹ jẹ́ ẹ sọ nọ́mbà yín fáwọn tó ń wà nílé.
08160166664.
Lẹ́ẹ̀kan sí, bàbá.
08160166664.
Tó èmi a máa ní ìgbésí ayé mi, ayé yín yóò nítumọ̀ lọ́sẹ̀ yìí àti ti láéláé. Àwọn kan ráyè sàmí bẹ̀ wọn àbákìdá tẹ̀ kọ́mọ̀ṣẹ́ á tún pàdé, á máa bẹ nítorí pé ọ̀bẹ ní bẹ́sù àtẹlẹsẹ̀ báyìí abẹ̀nà o. Bàbá Lálùdé. Bàbá o, bàbá o.
Ẹ mọ̀ ṣàṣeyẹ ni.
Àṣẹ bàbá.
Àgbà nítorí àdán, ọmọdé nítorí ẹyẹkẹyẹ, àgbà mi wà níyẹ̀wò ó sàn ju aláìní rárá lọ. Àgbà àgbà. Àgbà nítorí àdán, ọmọdé nítorí ẹyẹkẹyẹ, àgbà mi wà níyẹ̀wò ó sàn ju aláìní rárá lọ. Àgbà àgbà.
Ó kéré bíi ká fojú parẹ́, oró ejò ni, ó tóbi bí erin, ẹran ńlá ní jẹ́ bẹ́ẹ̀. Amóhùnmáwòrán nígbà tí amóhùnmáwòrán ńlá ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi Fatai Oòduà Lálùdé, ẹ máa bá mi wò dáadáa. Gbogbo rere ní sojú ajé, gbogbo ẹni rere ní lànà kòbí. Àfẹ́kálayé fẹ́ná, àràkálù òrùn ràn. Bílù gángan bá wọ̀lú tẹrú tọmọ níjó, bí koríko bá kéńgbó ńṣe ní gbayì láàrin ẹranko. Iléeṣẹ́ amóhùnmáwòrán nígbà tí ẹ tẹjú mọ́, ojú yín ò ní fọ́, ẹ máa wò dáadáa.